Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé níbi tẹ ti ń gbọ́ mi. Mo kí yín, mo kí yín o. Èní ni ọjọ́ Kérésìmesì, ọdún dé, ọdún aláyọ̀, ọdún ìdùnnú. A dúpẹ́ fún Ọlọ́run pé àwa tá wà láyé, à ń dúpẹ́, à ń ṣọpẹ́, torí pé à ń ṣe ọjọ́ ìbí Olùgbàlà, Olùgbàlà wa Jésù Kristi, ọmọ Ọlọ́run, ẹni tó wá sí ayé láti wá kú fún àwa ẹlẹ́ṣẹ̀, fún àwa tá a gbàgbọ́, tá a dẹ̀ ti gbé ẹ̀mí wa àti gbogbo ohun tó jẹ́ ti destiny wa, tá a ti gbélé lọ́wọ́ pé kó máa ṣe alámòjútó, aláàbò wa. A ní àǹfààní àti jẹ ayé àìnípẹ̀kun, everlasting life, because Bible sọ fún wa ní orí ìwé John ẹsẹ̀ kẹta, orí kẹta, ẹsẹ̀ 16, wípé Ọlọ́run ní òun love wa gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, tó fi ọmọ ẹ̀ kan ṣoṣo, ọmọ bíbí inú rẹ̀ ṣoṣo, Jésù Kristi, tó fi jíǹkẹ́ wa, pé ẹni tó bá gbà á gbọ́ pé kò ní kú o, bó bá tiẹ̀ kú, ó máa jíǹde, á dẹ̀ ní ayé àìnípẹ̀kun. For God so loved the world that he gave his only begotten Son, that whosoever believes in him will not die but have everlasting life. Ó mì ní pé ẹnikẹ́ni ni wọ́n bá bí ẹ sílé mùsùlùmí, tó bá gbé ẹ̀mí ẹ àti ìgbésílé ayé ẹ tó gbé fún Jésù pé kó máa ṣalákòóso, alábàámọ̀ ẹ, you have eternal life. Béèyàn bá tiẹ̀ kú, ó máa kú sínú ìdùnnú àtayọ̀ ni, because níbi tó ń lọ, òun lọ bá Jésù pàdé ni. So lẹ́nìí, inú mi dùn pé mo jẹ́ ọmọ àtìlẹ́yìn, ọmọ tó ń tẹ̀lé Jésù lẹ́yìn, tí mo dẹ̀ ń ṣe tiẹ̀, tí mo ń ṣe fẹ́. So ó dá mi lójú pé nígbà tó ọjọ́ náà bá dé, èmi àti Jésù á pàdé. Mo hope pé ìwọ àti ìdílé ẹ náà, ẹ darapọ̀ mọ́ àwa ọmọ Jésù. Mo kí yín o, ẹ̀yin èèyàn mi, ẹ tún súnmọ́ bí o. Àwọn tí wọ́n sí lénìí torí ikú, wọ́n fi ikú ṣàgbà wa, mo bẹ̀ Ọlọ́run pé kó di ìdílé wọn mú, kó fi omi ìtura kó fi bá wọn lò. Àwọn tí ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí nìbàdàn, ó dùn mí o, nítorí pé àwọn ọmọ tẹ́bi ń pa, ìjọba rádaràda rédèrèdè ta ní tó máa pèsè fún àwọn ọmọ mẹ̀kúnnù ni, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ ti mọ̀ wọ́n, àwọn olówó ajẹgúdújẹrá, greedy ni wọ́n, kán ṣáà máa amass, kán máa accumulate ni, wọn láàánú mẹ̀kúnnù lójú. Ṣùgbọ́n wọ́n á bọ́ lọ́hùn bẹ̀. Ó ṣẹlẹ̀ nìbàdàn, a ti rò pé bẹ́ẹ̀ ibi tó máa mọ nìyẹn. Ó tún ṣẹlẹ̀ ní Anambra, ó tún ṣẹlẹ̀ ní Abuja, wọ́n ló tún ṣẹlẹ̀ ní lẹ́kọ̀ọ́. Èkó tá a rò pé bẹ́yà orí wọn tún dàbẹ̀ ni pé wọ́n mọ nǹkan tó ń ṣe, ó tún ṣẹlẹ̀ o, kò sóúnjẹ. Ẹ máa wo orú àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń fún lówó, àwọn state tó ń fún lówó, security vote ni, palliatives ni. Nàìjíríà ni mo ti ń rí i pé wọ́n ti ń fún yàn ní palliative on and off, on and off, tó ní scheme tí wọ́n ní any institution tó ń address issue bẹ́ẹ̀ yẹn. Mo wà l'Amẹ́ríkà, mo ń gbowó oúnjẹ ọ̀fẹ́ o, wọ́n ń bá ẹlòmíì sanwó ilé o. Tí ilé bá jẹ́ $500, gọ́ọ̀mẹ̀ntì lè bá wọn san 200, kí wọ́n san 300, àbí gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ san 400, torí pé wọ́n rí pé àwọn onítọ̀hún yẹn aláìní ni wọ́n. Nàìjíríà ò kíá, ẹni àmọ̀rí ò bá kú, àmọ̀rí fún ara ẹ̀ ò bá kú. Ìlú ta fẹ́ jókòó sí ni ọ̀dẹ̀ láwa kan ká máa bọ̀ ńlé, ká wálé, ká wá kú, ká wá kú sídìí oúnjẹ, especially àwa tá ti kọjá 60, àwa tá ti kọjá 60, tí ò síṣẹ́ lé fún wa. Ṣùgbọ́n bá ṣe wà nílùú òyìnbó, iṣẹ́ ń wà o. Wọ́n ṣe ń fún wa lówó oúnjẹ ló ń fún wa ní pension o. Mò ń gba pension o. Kí n tó gba pension, mò ń gbowó pé ọ̀tá mi sick o. Ńgbà tó dẹ̀ láwọn fẹ́ stop, àwọn fẹ́ máa fún mi pension, mo ní mi tí ì fẹ́ gba pension. Wọ́n ní mo máa gbà á ni. Wọ́n tún bẹ̀ mí ni pé máa gbà. Mo tún gbà tó tún dìgbà kan náà, tún sọ pé ẹ àwọn ṣe calculation ṣe, wọ́n tún fi 32 àbí $33, wọ́n tún fi kún. Tẹ́ bá mọ iye owó tí mò ń gbà fún pension Tí mo dẹ̀ ń sick regularly, àwọn ló ń tọ́jú mi o. Àtògùn tí mò ń ra àtàbẹ́rẹ́, àwọn ló ń sanwó ẹ̀ o. Bàbá Tinubu, Jagaban of Bourdillon, ah, ẹ kì í ṣe Lion of Bourdillon, èkúté nìyí, àjẹlójú onílé, jẹ lójú àlejò. Ẹgbẹ́ Amẹ́ríkà, ẹ mọ bí Amẹ́ríkà ṣe rí, system tẹ̀yìn rí ní Amẹ́ríkà tó ń tọ́jú àwọn èèyàn. Kì í ṣe pé kẹ́ tó wọlé ló yẹ kẹ́ ti máa gbèrú ẹ̀ pé tẹ́ bá wọlé, nǹkan báyìí báyìí lè máa ṣe. Instead, ẹ̀ ń febi pa ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Àwọn àgbẹ̀ wa ò ráyè lọ sóko. Báwo lẹ ṣe oúnjẹ òṣè wá ní wọ́n? Ṣùgbọ́n ẹ̀yin àtàwọn ọmọ yín ń jẹun, ẹ dẹ̀ fẹ́ yó. Ẹ̀yin àtìyàwó yín ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń jáde, ẹ̀ ń náwó wa nínàkúnà, ẹ̀ ń ra yacht, ẹ̀ ń ra new plane. Bàbá Tinubu, ẹ fẹ́ jáde, convoy tó tẹ̀lé yín lé 20, ṣe fẹ́ dọlọ́run ni? Gbogbo ohun tí ẹ̀ ń wà máyà yìí, bàbá Tinubu, ẹ̀ ní kó lọ síbi kankan. Ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, bàbá Tinubu. Ebi ń pa àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, wọ́n ń kú lọ́tún lọ́sì. Ẹ̀ ń blame àwọn tó ń fẹ́ ṣètọrẹ àánú. Ẹ̀ blame governor, ẹ̀ blame city council tí ò provide ọlọ́pàá, kò sí ambulance, kò sí firemen, kò sí nǹkan kan. Ẹ wá ń blame àwọn tó tí inú wọn dùn, wọ́n fẹ́ fún àwọn ọmọ tálíkà lóúnjẹ. Àwọn ilẹ̀ ń blame. Bàbá Tinubu, ṣẹ̀rípá gba àyà nìyí, àgbà oníkòmọkòtọ́ ni wọ́n á ní kó má sọ̀rọ̀ ságbàlagbà. Bàbá Tinubu, bàbá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún yín láti Monday lọ sí eternity, kò lè ràn yín. Àwọn aláàárọ̀ ti ní kó da fún yín, alásán ti ní kó yẹ yín, àwọn alálẹ̀ máa yí dànù fún yín ni, torí pé ìkà ni yín. Ẹ̀yin lẹ́ẹ̀ ní chat pẹ̀lú media. Bàbá Tinubu, after one year and 7 months, ṣé bí àwọn ẹlẹgbẹ́ yín tán jẹ́ olórí gidi, in almost 19 months lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀? Kì í ṣe pé gbogbo àwọn policy tó lákẹ́ńkà ló yẹ kẹ́ máa gbé jáde. Ó kéré ó pọ̀ jù, once in 3 months, ó yẹ kẹ́ ti máa bá wa sọ̀rọ̀, n tẹ́ fẹ́ ṣe, n tẹ́ ti ṣe, n tó kù díẹ̀ káàtó. Ẹ wá jókòó fẹ́fẹ́rẹ́, ẹ ṣèkìbí ẹni tó fi puff-puff sí yín lẹ́kẹ̀ẹ́, inú yín ń dùn. Ẹ dẹ̀ mọ̀ wípé ìyà ń jẹ àwọn aráàlú. Bàbá Tinubu, ohun tẹ́ ń ṣe yìí máa lẹ́yìn o. Ohun tẹ́ ń ṣe yìí máa lẹ́yìn. Ẹ̀yin àtàwọn, especially ẹ̀yin àtàwọn tẹ́ pera yín ní mùsùlùmí, ẹ tún fẹ́ gbé sàríà. Bàbá Tinubu, sàríà kì í ṣe nǹkan tí ó yẹ kẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá o. À ń ṣe àwọn ọmọ àràbò o, à ń ṣe aráàbù o, à ń ṣe Syria o, à ń ṣe Afghanistan o. Yorùbá ni wá o. A ní bá ṣe ń bára wa wí o. Bàbá Tinubu, ẹ fẹ́ gbé sàríà wọlé, ẹ ti gbé wọlé. Àwọn tó ṣe láwọn suspend ẹ nítorí one thing or the other. Tẹ́ bá gbé wọlé, wàhálà lẹ máa rí o, toráwò kì í ṣe ẹranko làwọn èèyàn yìí o. Àwọn tó ń ṣe ní Saudi Arabia, tó ń ṣe ní ìlú tó ti ń gbé orí èèyàn bọ́lẹ̀, tó ń ṣe, àwọn olówó wọn, ọlọ́lá wọn, wọn ò ṣe kankan fún wọn. Ọmọ Saudi Arabia ń yọ tẹlifóònù lápò, kò sẹ́ni tó mú. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tálíkà ló jí tẹlifóònù, wọ́n á gé ọwọ́ ẹ̀ méjèèjì. Fúlàní ń gé ọwọ́ ọmọ ọdún 12 torí pé ó jí tẹlifóònù. Bàbá Tinubu, lẹ́wà ìlú lẹ́wà. Abba Kyari, ọlọ́pàá tóun pẹ̀lú òun pẹ̀lú Bobrisky, àbí kí ló pe kínní, Hushpuppi, tọ́jọ́ ń ṣe oríṣiríṣi, tọ́jọ́ ń ṣe 419 scammer, ẹ máa gé lọ́wọ́. Ọmọ Haúsá mà ní, ọmọ Fúlàní mà ní, ẹ máa gé lọ́wọ́, ẹ máa sí kóòtù. Bàbá Tinubu, on your watch ní Yahaya Bello jí 800 billion, 800 bí one hundred and something billion ló jí. Bàbá Tinubu, wọn ò rí mú. Ó ń lọ, ó ń yan fọ́ndáfọ́ndá bọ̀tọ́ máa lé yín. Ẹ̀ ń lo apparatus, legal apparatus ìlú, ẹ fi ń mú délé, ẹ̀ ń handcuff sí lọ́wọ́. Ọ̀wọ́n ayérayé làwọn ọmọ ọmọ yín máa ṣe, kí wọ́n ń ṣe ẹ̀wọ̀n tó physical. Olúwa á dè wọ́n. Àwọn ọmọ ọmọ yín máa ṣẹ̀wọ̀n, wọ́n máa wà nínú ìgbèkùn.
Èyí ń sọ lóòótọ́ mọ́lẹ̀. Àtẹ̀yìn àti bàbá Afẹ́ Babalọ́lá àti oníjẹkújẹ bàbá Ọbásanjọ́, oníkòmọ́ kòtọ́, èkúté ilé, ajẹlójúlé júlé, ajẹlójú àlejò, bó ṣe ń jẹ lábẹ́ Fúlàní ló wá ń kìsì, ló wá ń kìsì, ló ń pọ́n àwa Yorùbá lé. Bàbá rádaràda rédèrèdè, bàbá tó alẹ́ àgbà wọn ò lè dalẹ̀. Tó bá kú ọ̀sẹ̀ kan, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́, àtẹ̀yìn àti bàbá Afẹ́, ẹ ti 95, ẹ ti 90, kì í tó kú ní ayé yín, ẹ̀sìn lẹ máa ṣe. Bàbá Tinubu, ẹ̀yin ṣe ṣáàtì, ẹ̀ ń sọ fún àwọn òpònú newsmen tó wá bá yín, wọ́n béèrè lọ́wọ́ yín pé pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà, ẹ̀yin ra plane tuntun. Plane tẹ́ bá ń bẹ̀ tí ò tí ju 19 years lọ, ẹ̀ ń ra tuntun. Ní Amẹ́ríkà, plane tí Biden lò, 34 years náà ti ń lò, wọ́n maintain ẹ̀. Àwa tá a lówó tó pé ẹ̀ lọ yáwó ni, ẹ̀ ya lọ́wọ́ ọ̀tún, ẹ̀ ya lọ́wọ́ òsì, ẹ̀ ń ra plane 150 billion. Ṣé bàbá yín ṣiṣẹ́ owó tó tó yẹn? Tátí ẹ̀ ní bàbá ńlá bàbá yín gangan tẹ́ ẹ̀ náwó wa nínàkúnà, tẹ́ jóye prodigal son bàbá Tinubu. Ẹ̀yin kan náà ilẹ̀ ra yacht, gbogbo ń tẹ́ ẹ̀ ná yìí, àwọn legislative chamber wọn approve ẹ̀, ẹ̀ kàn ná. Ṣé Cardoso náà ló ń dára? Ẹ wá ní Emefiele ó ra 753 houses. Èyí tẹ̀yìn gan ṣe kò ju ti Emefiele lọ. Ṣe bá ṣe olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta, olè lẹ́yìn náà, bàbá Tinubu. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ó lè níyín. Tó bá bẹ̀rẹ̀ asset tẹ ní láláì ṣiṣẹ́ ẹ, aside from gbogbo olóró tí gbogbo yín ń gbé, industry mélòó lẹ kọ́, bàbá Tinubu? Àwítọ́ wọn lẹ ní 17 oil wells. Ṣé bàbá ńlá bàbá yín ló ní oil yẹn? Ṣọ́ọ̀ṣì wọn ti ń rí àbíbọ̀ ló lọ́n ti ń rí? Torí àwọn ọmọ ibi tẹ́ ti wá, ẹ ní pride láti sọ ibi tẹ́ ti jáde wá. Bẹ́ẹ̀ ṣe ní refinery ní Malta ní gbogbo yín ń kọ́lé, lẹ́ ń ralé. Owó tẹ́ ti jí ní Nàìjíríà, ẹ fi kọ́lé fáwọn mẹ̀kúnnù kan máa sọ díẹ̀, kan máa gbàdúrà fún yín. Ẹ kó lọ sí Dubai, ẹ kó lọ sí Switzerland, ẹ kó wá sí Potomac ní Amẹ́ríkà. Amẹ́ríkà ló máa jẹ gbogbo bí tẹ kó, tẹ jí owó wa, tẹ lọ fi dá nǹkan sí. Ẹ ní rí gbà, ẹ ní rí lò. Ẹ ti ta àwọn ọmọ olóyún, ẹ lè ríra wa rà lọ́wọ́n o, ẹ lè ríra wa rà padà lọ́wọ́n mọ́. Ẹ ti tà wá dànù, ẹ ti ti àwa kan sóyìn odi pé ká ṣáà máa lọ sórí ire wa lẹ́yìn odi nínú onílùú, ká fi Nàìjíríà lẹ̀ fún yín, kẹ́ ṣe báṣubàṣu. Bàbá Tinubu, ṣọ́ọ̀bì yín pé kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n ráyè mú Abba Kyari, Mẹ̀tàwálè ńkọ́, Gúnmi ńkọ́? Kí lẹ ń lọ ṣe káàkiri lórílẹ̀‐èdè ìlú aláìníròrí yín, àgbà òṣì Traoré, ọmọ 36 tọmọ yín gangan ṣèyí tó jù lọ, ó dúró gbẹ́jà dúró, ó ń sọ fún France pé kán kórí burúkú, ẹsẹ̀ burúkú wọn jáde kó lu. Ẹ̀yin ò rí mú Fúlàní kankan mú. Fúlàní ń pa àwọn ẹbí yín, wọn máa tiẹ̀ jẹ́ bí àfi tó bá pé bọ̀ọ̀nù íńtánẹ́ẹ̀tì wáyé náà lẹ ti wá, but tó bá tiẹ̀ jẹ́ bọ̀ọ̀nù náà ní ṣe bẹ́ẹ̀ lẹ president ní yín, you are president of the whole Nigeria, bí àwọn bọ̀ọ̀nù nìkan lẹ jẹ́ president lé lórí, àwọn nìkan lẹ lè fìyà jẹ, ẹ lè fìyà jẹ wá tó kù, ẹ máa jẹ bótòbótò nù ìyá bàbá Tinubu. Ẹ gbé Màtàwálè tó ń bá Boko Haram gba ransom nínú ọ́fíìsì, ọmọ àlè àpábí oyin tóun náà jí 80 billion ńgbà tó jẹ́ governor ìlú ẹ̀. Ẹ máa mú bàbá Tinubu, òun àlẹ́ tó fi ṣe president of senate yìí, torí gbogbo ohun tẹ́ bá gbé kalẹ̀ ló ń bá yín tọwọ́ bọ̀. Tẹ́lẹ̀ṣẹ̀ yín bá ń jìyà, bó bá tiẹ̀ jẹ́ olódodo máa bá yín pín bí ẹjọ́ máa jẹ́ bàbá ńláyà ni. Wike yín kọ́ tó ń dá gọ́múso, tó ń wù abẹ́ni tó ti mu tramadol yìí, tó ń wọlé onílé kalẹ̀, tó ń ṣe bí ẹni pé bàbá ńlá bàbá ẹ̀ òun ló orílẹ̀-èdè Nàìjíríà, tó ní kò sẹ́ni kankan tó máa mú un sí. On your watch náà ni bàbá Tinubu. Àgbà ìyàwó ilẹ̀ bá dà, àgbà kàsányàwó ilẹ̀ dà.
Tẹ bá jẹ́ president, ẹ̀ tún ní làákàyè mọ́. Ẹ wọ́n rán yín níṣẹ́ ẹrú, ẹ lè fi tọmọ jẹ́. Àlọ́ máa lè níyín, ọmọ àlè ní ẹ̀ ń sọ pé ẹ̀yin ò regret láti yọ subsidy wọn. Ṣe ẹ̀rọ orí yín pé kẹtọ́ yọrù subsidy, refineries á ti máa ṣiṣẹ́? Refineries náà ní ò ti ṣiṣẹ́. Nàìjíríà ní refineries mẹ́rin. Bàbá Tinubu, ẹ yọ subsidy kíkan tó máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ tẹ̀lé fún Dangote, ẹgbọ́n 100 million, ẹ̀ṣẹ̀nu mẹ́rẹ́ 100 million lọ́lọ́run sọ. Bàbá Tinubu lè kó sí ẹ̀yìn àti Sanwó-Olú, Sanwó ogbó, Sanwó okú. Ara ilẹ̀ tẹ́ gbé fún Dangote yìí náà pé ó máa sanwó, kò ní sanwó, máa sanwó, kò ní sanwó, lẹ́ẹ̀pa Tajudeen Dísù lé lórí. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́, ọwọ́ yín ò mọ́. Bọ́wọ́ Ọbásanjọ́ náà ṣe mọ́ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè, ọwọ́ yín ò mọ́. Ṣùgbọ́n gbogbo ń tẹ́ ṣe tẹ́ rò pé àṣegbé irọ́ lẹ pa, àṣepamọ́ ni. Ọlọ́run bá jẹ yín ní bàbá ńláyà. Bàbá afẹ́fẹ́ Afẹ́nifẹ́ bí ẹ̀yin bàbá àyà, bàbá ọ̀ràn, ẹ fẹ́ lu agbára ẹ̀yin pé ẹni agbára ẹ lè mú Boko Haram kan láti ọdún bíi 9 tó ti ń dánmú gánmú so. Ṣùgbọ́n ẹ mọ bẹ́ ṣe lè bribe, ẹ mọ bẹ́ ṣe lè bribe judge márùn pẹ̀lú 1.1 billion and million million dollars. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, kò lè bẹ́ ṣọ́ fún yín o, kò lè bẹ́ ṣọ́. Ẹ máa rà á àti tẹ̀yìn pẹ̀lú Ògúnwùmí jù, Helen Moronkeji àti Kẹ́hìndé Ọlámídé ọmọ ẹ̀ tẹ́jọ́ ń ṣe mọ́kùmọ̀kùn, tẹ́ ń ṣe bẹ́yìn pẹ́yìn lẹ́ni ní ayé. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Tẹ́ bá lẹ̀ wicked, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì, ẹ jẹ́ bótobòtó nùyà, bótobòtó nùyà. Ẹ̀yin ará mi, òun lẹ gbọ́ yẹn o. Wọ́n lọ fẹ́ gbé sàríà wá. Àfi àwọn ẹranko ẹranko ènìyàn tó máa ní sàríà is a lawful law fáwọn Muslim. Ṣé mùsùlùmí nìkan ló wà ní Nàìjíríà ni? Ṣé mùsùlùmí nìkan ni? Even àwọn ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ accept kan gbé sàríà wọlé, orí yìí ti lu kéré nì. Wọ́n ti ṣépè fún yín. Nítorí máa dùn mọ́ mi nínú ni pé àwọn ọmọ tí yín gangan, àwọn ọmọ tí yín gangan tẹ́ rò pé sàríà yẹn da fún, àwọn ní sàríà máa pa, àwọn ní sàríà máa pa. Wọ́n máa ṣe àṣemáṣe, Fúlàní á bẹ́ orí wọn. Wọ́n á ṣe àṣemáṣe, Fúlàní á gé wọn ní apá. Ṣẹlẹ̀ fẹ́ kó wàhálà wá bá wa ni? Ẹ sọ̀rọ̀ yín di àràbò. Àwọn àràbò gan wọ́n ń jalè, wọ́n ò mú àwọn olówó wọn. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé sẹ̀ríà lẹ́ ń lò ní North? Ẹ tí tó mú Gúnmi tó ń bá àwọn Boko Haram ṣe, ẹ tí tó mú Abba Kyari, Màtàwálè ńkọ́? Ẹ ráwọn yẹn mú. Yahaya Bello ní Kogi, ẹ lo sẹ̀ríà fún. Àwọn ọmọ mẹ̀kúnnù ló fẹ́ lò fún, kò ní dáa fún yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ẹ fọwọ́ sí sẹ̀ríà, sẹ̀ríà ló máa pa yín o, tọmọtọmọ pàápàá. Tálẹ̀ ń gbé sẹ̀ríà wá bá ẹ̀yin ará oko játijàti rádaràda ní 21 century lẹ́fẹ́ lo sẹ̀ríà. So tọmọ bá jalè, kì í ṣe pé ẹ máa gba lọ́wọ́, ẹ máa nà, ẹ máa fún ní time out. Owó wọn lẹ fẹ́ máa gé, ẹ fẹ́ sọ wọ́n di mẹ̀túrú àlùmájìrì kọ́ máa gbégbá báárà lẹ fẹ́ sọ àwọn ọmọ Yorùbá dì. Àlọ́ lórí burúkú ni yín sẹ́. Wọ́n ti ṣépè fún yín. Ẹ máa gbé sẹ̀ríà bọ̀. Tán bá bí yín re, kẹ́ lò nílẹ̀ Yorùbá. Ń tó bá máa gbà la máa fún. Mo ti rí kàánú Bíbélì gan nínú Matthew chapter 22 verse 35. Ó wà nínú Bíbélì mi. Ó ní ẹ lọ ta aṣọ, kẹ́ lọ ra dà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìwọ tó bá nídà, Bíbélì sọ bẹ́ẹ̀ pé ta aṣọ ẹ kó lọ rà. So tẹ bá lè fẹ́ pa wá, ẹ̀yin gan ẹ̀rí jà, Erí jàǹgbàdì, ẹ má rò pé a máa dákẹ́, a kàn máa máa wò yín bí góòhùn sọ̀hún. N tó bá gbà òun la máa fi fún un. Ẹ ní wá sọ wá dolòṣì, ẹ ní wá sọ wá dolórí burúkú lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Ẹ gbé sàríà yín, tẹ bá gbé kúrò ní North, kẹ gbé lọ sí Saudi Arabia, kẹ gbé lọ sí Syria, kẹ gbé lọ sí Afghanistan, a ní gbà lọ́wọ́ yín. Ẹ fẹ́ gbé sàríà wá bá wa níbi tí ibi tí ilé ayé dé in 21 century tí lọ wà ní ìlú. Ẹ máa mú aláboyún, ẹ máa gbóyún jáde nítorí pé ọkọ tó fún lóyún ti sá lọ. Obìnrin máa wọ ṣòkòtò, ẹ máa ní kò wọ jàlábárì, kò wọ ìjáàbù, kò bójú, kò bomú bí wèrè. Torí náà kan lọ pa bẹ́ẹ̀ ṣe pa Deborah. Ẹ pa Deborah, ẹ ló bú Mohammed. Tó bá sọ history Mohammed yẹn gan fún yín, èmi inú yẹn á máa wọ ẹkún mu. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ béèrè history ẹ̀. Àbí kì í ṣe tí mi bá tiẹ̀ mọ gbogbo ẹ̀, kì í ṣe Mohammed yín lọ́lọ́ fọmọ ọdún 6, ó ń bá sùn lọ́mọ ọdún 9 l'Amẹ́ríkà níbi tí òfin wà. Pedophile nìyẹn, pedophile nìyẹn. Ẹ̀yin wèrè amukun mẹ́kọ̀ọ́ ọ́n bí mi inú yín náà ṣe lè máa bọ́ ọmọ ọdún 9 lọ́sọ̀ ó ló wà òkè. Ẹ̀yin wèrè, ṣe ní pé ti jẹ́ wèrè. Ẹ̀ ń fọ́ ọmọ ọdún 9, ẹ̀ ń bọ́ ọmọ ọdún 9 sùn. Ẹ wá ní ìgbàgbọ́ yín, ìmàle yín tó sọ nínú Kùránù nìyẹn. Ẹ̀yin aṣiwèrè, plenty aṣiwèrè multiply by olóṣì èèyàn nìyí. Ẹ má gbé bọ̀, kò sẹ́ni tó bá gbà lọ́wọ́ yín. A ti mọ̀ pé ẹ̀ ní fún wa lódindi, àwa gan ò ní gbà lábọ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tó rí yín ò fẹ́ pé àti tó kàwé nu yín tẹ́lẹ̀, kàwé, ẹ ka làákàyè, ẹ lọ́gbọ́n lórí ẹ ní làákàyè, ẹ ní mi sí. Ẹranko níyín, ẹranko, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè. Ìmàlẹ́ mùsùlùmí ni ìyá mi àti bàbá mi. Ayé ìrọ̀rùn á dẹ̀ ní Kìrìsìtẹ́nì nínú fámìlì mi, aláwọn oníṣẹ̀ǹbáyé, á bára wa jà, á gbórí anybody bọ́lẹ̀. Olórí burúkú yín, táwọn ọmọ yín bá tún fẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀ tún mú wọn, ẹ̀ mú wọn pa. Ẹ̀yin wèrè. Ó ti happen ní Saudi Arabia, so many were surprised. Àwọn tẹ̀ ń copy nìyẹn, àwọn olórí burúkú máa ṣàǹfààní ìpèdè. Àwọn aráàbù tẹ wálẹ̀ like wọ́n ètì yín bí ìgbẹ́. Ẹ lọ bèrè bọ́n ṣe ń ṣe àwọn ọmọ Kẹ́ńyà. Tán bá gbà wọ́n lọ́mọ ọ̀dọ̀, wọ́n á máa bá wọn sùn, wọ́n á jẹ wọ́n lówó. Tán bá bá wọn sùn tán, tán bá tún lọ́mọ ọkùnrin nínú ilé, àwọn ọmọ wọn ọkùnrin á tún fẹ́ máa bá ọmọ ọ̀dọ̀ wọn sùn. Àwọn olórí burúkú, àwọn tẹ fẹ́ tẹ̀lé nìyẹn. Kò ní bẹ́ńṣọ́ fún gbogbo yín. Gbogbo yín tẹ́ ń fi arábù lọ, tẹ́ fi ń lọ wá, ẹ máa jábọ́ ni. Olúwa máa lagi mọ́ yín lórí, ẹ máa kú dànù ni. Ẹ fẹ́ sọlẹ̀ Yorùbá the monster, monster, monster state. Kẹ̀ máa géèyàn lórí. Wọ́n jalè, ṣé kóòtù ò sí ń bẹ̀? Ẹ̀ ń gé ọmọ ọdún 12 lọ́wọ́ torí pé ó jí tẹlifóònù. Àwọn olórí burúkú tí yín tó ń gbé 80 billion, tó ń gbé 100 million mi, Ganduje tó jí tó ló jí 100 million or whatever, El-Rufai ńkọ́? Ẹ̀ ṣe gé lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú, mẹ̀kúnnù nìkan ni lọ́wọ́ wà fún. Ẹ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì, ẹ jẹ́ bótobòtó nù yà. Pàápàá jùlọ ẹ̀yin mùsùlùmí tẹ́ ń support àwọn Fúlàní, tẹ́lẹ̀ àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, àwọn lẹ fẹ́ tẹ̀lé, àwọn ló máa pa yín. Àṣemábàfà mo bá yín gbàládùá pé bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí, some of you Christians tẹ́ ń gbè lẹ́yìn Fúlàní torí nǹkan tẹ́ fẹ́ jẹ, by the authority in the name of God, by the power in the blood of Jesus, Fúlàní ló máa pa yín. Tó bá pa yín tán, táwọn ọmọ yín bá wà lárọ̀ọ́wọ́tó wọn, àwọn ọmọ yín á tẹ̀lé yín. Ẹ lọ ṣe ti Fúlàní aláàfẹ́ lọ láàní lọ. Tẹ mọ̀ pé tá a bá lọ, ìrọ̀rùn á dé. Kò sẹ́ni tó máa fọwọ́ òsì lálẹ́ fún yín ilé bàbá yín. Fúlàní ó ń ṣe gbàsgbòs fún yín.
Ẹ lè sọ̀rọ̀, àtolówó yín àti politician yín àtàwọn ọba yín tó máa ti gbé báàgì lé yín lọ́wọ́, tó fi jù yín lórí, ọpọlọ yín ti dàrú, ó ti dàwó. Ẹ máa ṣe bíi mùmú. Àwọn press gan tó pe wọn ní press, wọn lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Tinubu pé bàbá Tinubu, ebi ń pa wọ́n Nàìjíríà, ẹni ká cut coat according to size. Ṣé lè afford the new new plane tẹ́ra, yacht tẹ́ra? Ṣé lè afford ẹ̀? Ìyàwó yìí wà nínú meeting, ó lọ ṣe meeting, 250 million ló fi ṣe decoration. Ṣé gold ló fi tẹ ara ògiri? Ṣé gold yẹn ó máa rí tà lẹ́yìn? Ẹ̀ ń náwó bí ó wèrè ẹ̀ ń torí yín ò pé ẹ̀wọ̀n àwa wí tán, wọ́n lè ṣe accounting. Tá lẹ́yìn account fún? Accountability yín dà? Probity yín dà? Ẹ̀yin bàbá òpònú. Àwa wí tán, wọ́n ní Jagaban ní jaga madness, jaga crazy, jaga stupid nìyín. Ọlọ́run gbé yín sórí àpèrè tó fẹ́ lò yín fún ògo ẹ̀, ṣùgbọ́n tẹ ní ẹ̀ẹ́ ń tóhun ilẹ̀ fẹ́ ṣe, ẹ máa tẹ́ ni o, ẹ ní dùbẹ̀. Bàbá Tinubu, ẹ kó àwọn ẹmẹ̀wà yín jọ, gbogbo àwọn tó wà lẹ́yìn yín, tẹ bá lajú yín. Traoré, Traoré, ọmọ 36 years old, òun ló ń rule the world of West African nations nsìn like a colossus. Mo mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́, torí náà lè fẹ́ bá France ṣe, ẹ fẹ́ gbà bọ̀dì fún Traoré. Ẹ jẹ́ bàbá láyà bàbá Tinubu. Tán bá bí yín re, ẹ lọ attack ẹ̀, torí mo mọ̀ pé ṣíṣe tẹ fẹ́ bá France ṣe nítorí Traoré ni àtàwọn tó wà ní region yẹn. Ẹ gbádùn Traoré náà, tòun gan ti ready yín, ó ti mọ̀ pé ọmọ àlè kan ni yín. Ẹ̀yin ò rí nǹkan tí Traoré ń ṣe láàrin ọdún 2 tó débẹ̀? Ó ti sọ gbèsè 4.7 billion tán. Bàbá Tinubu, ẹ̀yin ń yáwó bí ẹlẹ́dà. Lẹ́nu ìgbà tẹ́ ti wọlé yìí, ẹ ti yá more than 500 billion. Bàbá Tinubu, ó lè amalgamation kọ́kàn máa amass, accumulate, ẹ kó lọ síbi kankan. Táwọn bá ti sọ fún yín, òun ni mò ń sọ fún yín yẹn. Tẹ́ bá dẹ̀ kó dé lọ́rùn, wọn á ṣáná sí fún yín, ó máa jó bíná bíi gúgúrú ni. Ẹ̀yin fún ara yín, ẹ mọ bí tẹ́ ń lọ ni. Ṣé ẹ mọ bí tẹ́ ń lọ ni, bàbá Tinubu? Ẹ̀yin tẹ́ máa jẹ́ pálábá nùyà, ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ àwọn ọmọ tálíkà mẹ̀kúnnù tẹ́ ti febi pa, tó ti kú out of hunger and starvation. Ẹ̀jẹ̀ wọn máa ké pe sí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa dá yín lẹ́jọ́. Ẹ túbọ̀ máa lo agbára yín o. Bàbá Fẹ́ni fẹ́ bí bàbá lọ́lá, bàbá oníkòmọ́kòtọ́, akútómátò kú, àfọ̀run má fẹ́ lọ. Bàbá Ọbásanjọ́ kankan náà nìyí. Five and six ní gbogbo ẹ̀yin olówó olórí burúkú tẹ kóra yín jọ, tẹ́tí rò pa ṣègbè, ẹ̀ ń ṣe gbogbo ohun tẹ́ ń ṣe àṣegbé. Àwọn ọmọ yẹn á jẹ bàbá á jẹ bótóbótó nínú ìyà. Ẹ lọ bí King Saul. King Saul ó fìtìná ti David fọdún 13 ńgbà tó lọ́ọ́ tó máa dá sàrí ẹ̀ fún lẹ́yìn tó kọ́kọ́ shoot ẹ̀ ní wọ́n fi kàn, wọ́n fi gún ni, torí pé kò ní dáa kó jẹ́ pé àwọn kinní ló máa pa àwọn ọ̀tá. Ó mú ikọ̀ yẹn, ó fi gún ara rẹ̀, ó dẹ̀ kú. Ó kú sójú ogun. Kò wá kú sójú ogun lásán, gbogbo ọmọ tó bí lọ́lọ́run pa, àfi Mephibosheth tí Jonathan bí, arọ́dẹ ni. So ẹ máa ṣe lọ, èmi ò bẹ̀ yín, and I'm glad pé Délé Fárótìmí lòun ò ní anybody láti bẹ̀bẹ̀. Òótọ́ ọ̀rọ̀ yẹn lòun máa sọ, òótọ́ ọ̀rọ̀ tó lékè, tó lékè gbogbo irọ́. Tógun bá tí irọ́ bá lọ fógún ọdún, ìjọ kan lòtítọ́ máa bá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo gbèdì fún ẹ, Délé, mo gbóṣùbà fún ẹ. Ọmọ ọkọ Yorùbá ni ẹ. Ń tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe, ẹ máa ṣe ju kẹ́ pa lọ náà ni. Abacha pa Ken Saro-Wiwa, ìyẹn wá mí pé kò ní sí problem ní Delta State. Ẹ pa bàbá Bọ́lá Ìgè, ìyẹn wá mí ní pé ọmọ Yorùbá kankan ò tún ní sòtò òtítọ́ mọ́. Ẹ pa Bíọ́lá náà. Gbogbo yín tẹ́ wà nínú àdẹ́kọ̀, irọ́ lẹ̀ ń pa.
Ọ̀tẹlẹ̀múyẹ́ ni ẹ̀ ń ṣiṣẹ́ fún, ẹ̀yin olórí burúkú. Ẹ ti gba bọ̀dẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá máa kélé yín lórí àtàwọn ọmọ yín títí dé ìran kẹrin, ìran karùn-ún yín. Ẹ ní nísinmi. Ewé ojú omi ò kí nísinmi, ẹ̀yin gan ò ní nísinmi nínú wàhálà tẹ kó wá sí. Tẹ sọ wá di ọmọ ẹ̀yìn odi, ká máa lọ sóríire lẹ́yìn odi, except ibi tó ń bí wa sí. Ẹ ní gbádùn. Ẹ máa lówó yẹn o, ó máa máa hunt yín ni. Tẹ bá sùn kò ní dénú, tẹ bá jẹun ẹ máa máa ṣùgbẹ́ dànù ni. Ẹ ní sùn, ẹ ní wo wàhálà tẹ́lẹ̀ fẹ́ fún wa. Ẹ máa rí wàsá. Ọlọ́run ti gba peace ẹ̀yin gan alára. Oorun tẹ máa sùn kò ní dé ojú yín. So gbogbo ẹ̀yin alágbára ọmọ Yorùbá, torí kò kàn mí táwọn ọmọ Ìgbò bá fi pé bẹ́yà àwọn náà láwọn ìka àtàwọn kan pariwo wọn síta, bọ́sẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá lèmi ń sọ, torí pé kí ni, ògidì ọmọ Yorùbá ni mí àtàwọn òbí mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fìyà jẹ ọmọ Yorùbá torí pé ẹlẹ́ẹ̀ lágbára kan àbíbì kan, ẹ lówó, ẹ lọ́lá, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Owó yín ò ní fùnà. Tẹ bá filẹ̀ fáwọn ọmọ yín, wọn ò ní rí iná. Wọn á ní o, bọ́tọ̀ wọn ò ní rí iná. Tó bá ná, kò ní fún wọn ní peace, kò ní fún wọn ní joy, torí pé kí ni, gbogbo owó tẹ̀yìn náà yẹn, 70, 80 million ọmọ Yorùbá ló ń láti yẹ kó máa pín bẹ̀. Ṣùgbọ́n ẹ kọ̀, gbèsè lẹ́ ń dá sí wa lọ́rùn, ẹ mú wa pa. Tọ́lọ́n bá nà dákú sínú ilé yín, mo fẹ́ wo bàbá ńlá bàbá yín tẹ fẹ́ dá Ọlọ́run lẹ́jọ́, tẹ fẹ́ pe Ọlọ́run lẹ́jọ́. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí yín, torí Ọlọ́run tí mo ń bọ̀, tí mo mọ̀, Ọlọ́run adákẹ́dájọ́ ni, olùmẹ̀rí ọkàn. Òun là ń pè ní àrírọ́ àlá, ọlọ́wọ́ kábíkábí, Ọlọ́run alágbádá aná tó máa sọ̀kò sí yín láti ọ̀run wá, bó ṣe sọ sórí àwọn ọmọ Amorite. Ẹ lọ kà lórí Joshua, ìwé Joshua orí 10, ẹsẹ̀ 10 dé 11. Àwọn ọmọ Israẹli bá Amorite jà. Nígbà tọ́lọ́run rí i pé ọwọ́ àwọn ọmọ Israẹli ò ká Amorite, Olúwa fún ara ẹ̀ ó ń sọ òkò, ó ń sọ òkò lé orí àwọn ọmọ Amorite láti Beth Horon títí dé Azeka ní Israẹli yẹn ni. Ó dàbí ìgbà tọ́lọ́run bá máa sọ̀kò lórí àwọn Fúlàní láti ilẹ̀ Èkó àbọ̀sùn tó fi wọ Kaduna, tó fi wọ Gombe, tó fi wọ Niger State wọn. Olúwa máa sọ̀kò lẹ́yìn ọmọ Yorùbá tẹ̀ ń ta wá, tẹ̀ ń pa wá lẹ́kún ni o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ìkọ̀kọ́nu yẹn ní lọ láláì jìyà iṣẹ́ yín. Ó bẹ̀rẹ̀ látọ̀rí bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́ wẹ́dá òye jẹ́kọ̀ọ́ ní bàbá ńlá bàbá yín, àbí Ọbásanjọ́ náà lẹ́ ló bí yín, tẹ́ wá fẹ́ máa jẹ àwọn ọmọ Yorùbá níyà, tẹ́ ń gbé lẹ́yìn àwọn Fúlàní. Àtúbọ̀tún yìí ò ní bẹ́ńṣúọ́. Bàbá fẹ́ Babalọ́lá, ẹ̀ ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn torí pé ẹ lọ́lẹ̀, ẹ lówó, wọn lẹ ti build reputation lórí òfo, lórí irọ́, lórí mọ̀nàfìkì, lórí àgàbàgebè. Òun lẹ build gbogbo reputation irọ́ tó ń pa, tẹ build ẹ̀ lé lórí. Ọlọ́run ti ń yẹ̀yẹ́ yín. Ọlọ́run dẹ̀ mọ́mọ́ ni ó ti fún yín ní long rope tó, ṣùgbọ́n gbà tẹ́ ẹ gbọ́, ẹ wo yíyà, ẹ wo ibi tọ́jú orí ń dé, tọ́lọ́run wá fẹ́ máa tún àṣírí yín. 95 tó yẹ kẹ máa ṣẹlẹ̀ nkẹ́ kọ́ máa ṣe pepper soup fún yín, ẹ kíyàwó yín máa fọwọ́ pa yín lára, káwọn èèyàn máa kí yín, kó máa sábà yín. Èpè ló ń gbé yín ṣẹ́, èpè tí mẹ́ta bá ràn yín nú mẹ́fà, mẹ́ta yòókù á lọ bá wọn ìdílé yín, á lọ bá àwọn ọmọ yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá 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 Afẹ́ Babalọ́lá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ̀ tí rí nǹkan kan ṣe rí dédé tẹ mú, tẹ so, tẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ yẹn, tẹ tì mọ́lé for more than 2 weeks, ah, more than 20 years, ìran yín máa jẹ gbá ni o. Ọmọ Ọlọ́run lẹ́ ń bá fà. Ta ló bọ́ lọ́hùn jà tó wí nìrí? Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ lọ béèrè, ẹ lọ béèrè láti lẹ́yìn àti táì ti dáyé, ta ló bọ́ lọ́hùn jà tó wí nìrí? Ẹ̀yin fẹ́ bá Ọlọ́run jà, ẹ fẹ́ bá àwọn ọmọ Ọlọ́run jà, ẹ máa tẹ́, ẹ máa fàtẹ́tẹ́ dì, ẹ máa jẹ bàbá ńlá ìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ jẹ́ babaláyà. Kì í dẹ̀ ṣe pé mo fẹnu sọ, torí pé mo rí kà nínú ìwé ni, ìwé mímọ́ Ọlọ́run. Pé the habitation of the wicked, of the ungodly, it shall become desolate. The same Ọlọ́run náà ló wá sọ pé the children of the righteous will not be forsaken, and their children will not beg for bread. Pé làálàá kókó àwọn aláìní kò ní gbé, àwọn ọmọ wọn ò dẹ̀ ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì àbóúnjẹ láti jẹ. Mo mọ̀ pé ẹ fẹ́ ká kíyà jẹ wá ká máa ráre, but ẹ̀yin kọ́ lọ́lọ́run. You didn't create us. Ẹ̀yin fún ara yín, owó tẹ ní sẹ́yìn lẹ́ni ni. Ibi mọ̀dàrú olè tẹ́ ń jí yìí náà ni tẹ́ ń fi igbá kan bọ̀ kan nínú, tẹ́ rò pé Ọlọ́run ò rí yín, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. You dey play. Bàbá Afẹ́ Babalọ́lá, kò sẹ́ni tó gbọ́rọ̀ yín ní burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí eléyìí, òun ní fúnra yín ṣe fi tú síta. Ọlọ́run fẹ́ tú yín síta ni, kì í ṣe ti délé gangan. Ọlọ́run kàn fi a very substantial situation ó fi tú, ó fi yẹ̀yẹ́ yín ni. Aṣọ àlà yín tẹ̀ ń gbé káàkiri, Ọlọ́run ti dípò sí. Orúkọ yín kan tẹ̀ ń pariwo, Afẹ́ Babalọ́lá, ó ti wọ́ mi. Àwọn ọmọ yín máa jẹ bótòbótò núyà bótòbótò, àfi tá a bá wọlé lọ́tọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí ìtẹ̀ṣẹ̀ fún Délé yìí, mi ìmọ̀ àwọn yòókù tẹ̀ ti ṣe fún bọ́tí Délé tẹ̀ṣẹ̀ yìí, ẹ lọ kọ́lẹ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Tí ìyá yẹn bá bẹ̀rẹ̀ sí ní, tó bá bẹ̀rẹ̀ sí ní jáde lójú dọ́sìnì, lójú pálí fún yín, mo fẹ́ kẹ́ rántí orúkọ yìí, Ọmọ́wùnmí Abíọ́dún Lawal, òun lorúkọ tèmi. Ọmọ Èkó ni mí. Ẹ máa jẹ bàbá láyà, torí mo ti rí àpẹẹrẹ irú agbára burúkú tẹ̀ ń lò yẹn. Mo ti rí bí àwọn kan ṣe lò tọ́lọ́run dẹ̀ pa bàṣírà wọn rẹ̀. Ẹ jẹ́ gómọ̀ ṣáàdáyá nínú ìyá bàbá Afẹ́ Babalọ́lá. As far as bàbá Ọbásanjọ́ were concerned, wọ́n ti seal ìyá bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́, ẹ̀sìn lẹ̀ ń ṣe o. Tẹ́ bá rò pé ń jayé, ẹ̀sìn ti bá yín, ẹ̀sìn òṣì òṣè bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń lọ yẹn, ẹ máa máa jìyà lọ steadily, ẹ ní peace. The peace that passeth all human understanding, Ọlọ́run ti gbà kúrò lọ́wọ́ yín. Ẹ ní peace mọ́. Àtẹ̀yìn àti bàbá Afẹ́ Babalọ́lá, bàbá Tinubu, ẹ̀yin wà lórí àpèrè, ẹ̀ ń dún kóró kánran. Àwọn askisas yín, aslikas yín, wọ́n ń gbèsè yín lẹ́yìn pé nǹkan tẹ́ ń ṣe dáa, òun ló máa tún Nàìjíríà ṣe. Ilẹ̀kẹ̀ yìí ti já wẹ́lẹ́wẹ́lẹ́ rádaràdá dànù, orí ọmọ tuntun ti wọ́ dànù. Àgbákílẹ̀ pera yín, àwọn ọmọ yín ń jẹ, wọ́n mu, ẹ dẹ̀ rò pé bẹ́ẹ̀ ló ṣe máa bá lọ. You dey play, it's only for a limited time. Ọlọ́run gan ń wọ ẹ̀yìn dẹni. Àwa wí tó àwọn wèrè kan, wọ́n mú orúkọ ọmọ yín, wọ́n fi sí street. Kí lọmọ yín ṣe fún lù? Kí lọmọ yín ṣe? Kí ni Ṣèyí ṣe? Other than pé ẹsẹ̀ ló mọ̀ ṣe ó lè tọ̀ lórí àpáta. Other than pé ẹ ti fojú òun gan síbi ọ̀nà tó bá máa fi jí owó. Iléeṣẹ́ mélòó lọmọ yín kọ́ tó ń ra lé £11 million ní London? Ṣáà ṣe bára jìbìtì tẹ́yìn náà ń lò ní, like father like son. Ẹ jẹ bàbá ńlá yà. Ọyẹ ọmọ Yorùbá ògidì ọmọ sọ fún yẹn, máa pariwo pé tó bá gbé sàríà yẹn wọlé, mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́wàá á ṣẹlẹ̀. Àwọn ọ̀bùn ọmọ olóòórùn àfitọ́fọ́rí àfitọ́wẹ̀ abámàlúùsù, ibẹ̀ ní kẹ́ gbé sàríà yín lọ. Tẹ́ bá gbé wá bá wa, n tó bá gbà la máa fi fún. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, n tó bá gbà la máa fi fún. Jésù kan sọ pé ká ta aṣọ ká fi ra idà. Kì í ṣoko nìkan ló fi ń dàgbẹ́. Fúlàní kò fi idà tiẹ̀ nìkan gbé kí ni ó fi ń gbórí yàn bọ́lẹ̀. Á wá gbà yìí pé bọ́n ṣe gbọ́n lé ọkọ náà gbọ́n lé àlè. Ẹ̀yin oníkòmọkòtò, Ẹ̀yin gbogbo mùsùlùmí tẹ́ ń wo àbẹ̀gbẹ́ pé sawdust ló wà nínú brain yín, bí ẹni pé cortex yín ò ṣiṣẹ́, medulla oblongata yín ti wọ́, cerebrum yín ó ti yòrò, ó ti yọ́ dànù. Ẹ support wọn kọ́ gbé Sharia wọlé. Ẹ rí ní tó máa ṣẹlẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ rí ní tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán gbé wá. Ẹ̀yin wèrè tẹ́ ń wùwà bí beast of no gender, ẹranko, ẹ̀yin ọmọ ṣe ojú òtí ẹ̀ tì yín, ẹ̀yin ọmọ màlẹ́ Fúlàní lẹ́fẹ́ bá ṣe. Ẹ wo bó ṣe ń ṣayé yín. Àwọn kìíní olóòórùn onídọ̀tí yẹn lẹ́fẹ́ bá ṣe. Shame on you, shame. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ fọwọ́ sí pé kí Fúlàní máa ṣe tó wù wọ́n, ẹ̀ ń tì wá lójú. Ojú gbà mí tì fún gbogbo yín. As a matter of fact, a lot of us à ń sunkún sínú ni pé sáwọn wèrè yìí la fẹ́ bá gbélé ayé. Àwọn wèrè wọ́n fẹ́ sọ wá di àlùmájìrì. Ẹ̀yin tẹ́ gbà fún wọn pé kó máa ṣe gbogbo nǹkan tó fẹ́, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ dẹ̀ sí ń bẹ, Fúlàní ló máa pa yín gbẹ̀yìn. At the end of the day, Fúlàní yẹn ló máa pa yín. Ṣe support wọn? Go with them. It will be a good riddance to a bad rubbish. Fúlàní ló máa rẹ́yìn yín. Gbogbo ẹ̀yin tẹ́ support Fúlàní, Kiriyó ni yín ni o, ìmàlẹ́ ni yín ni o, ihun kí n tẹ́ bá jẹ́, tẹ́ bá ti support Fúlàní pé kí àwọn ọmọ Yorùbá ká má lọ sórí ilẹ̀ baba ńlá baba wa, Fúlàní ló máa rẹ́yìn yín. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn. Òun lọ̀rọ̀ àwa àti Fúlàní. Àwa la máa lé àwọn Fúlàní yẹn padà lọ sílé bí ilẹ̀ tí baba ńlá wọn ti wá nínú oko wọ́n rí lélẹ̀, inú igbó wa náà fẹ́ máa wà. Àwọn ọmọ rádaràda rédèrèdè, àwọn olóòórùn àtọ̀lé. Ah, ẹ̀yin ọmọ Yorùbá yìí gan, olórí burúkú pọ̀ nù mí nù yín o, ọmọ àlè pọ̀ mí nù mí yín o, tẹ́ ń fọwọ́ òsì júwe lé bàbá yín torí owó. Wọn lówó máa tán, iyì ló máa kù. Nítorí 10 billion tí Fúlàní ń gbé fún yín, ẹ lè fọwọ́ sọ̀yà ọmọ Yorùbá gidi ní yín, ọmọ àlè ní yín. Ẹrú Fúlàní náà lè máa ṣe kú, torí Fúlàní ló máa pa yín. Àwa kan wà, kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, kàkà ká dọ̀bálẹ̀ fún Fúlàní, ká dúró kájà àájà ni. Ní tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Àti ẹ̀ ní kú fún Fúlàní, a máa bára wa fà, ó máa tọ́jú ẹ̀ ní two fighting ni. So gbogbo ẹ̀yin tẹ́ pàdé àpòpọ̀ tẹ́ ní Fúlàní yẹn lè ṣàfẹ́ bá lọ, Fúlàní ló máa pa yín. End of story. Bàbá Tinubu, ẹ̀yin máa ṣe policy rádaràda rédèrèdè, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Gbogbo ìyà tẹ́fẹ́ nà sí wa, at the end of the day, àwọn ọmọ yín gan máa jẹ́ bàbá ńlá yà. So gbogbo ohun tó bá wù yín kẹ́ máa lọ ṣe. Ẹ̀yin ará mi, ìyẹn ni mo tún ní kí n mú wá fún yín lẹ́ni o, pé àwọn fourth estate of the realm tán lọ bá bàbá Tinubu, tán lọ béèrè after 19 months, tán lọ béèrè ẹjọ́ rádaràda rédèrèdè. Abati ó déwájú bàbá Tinubu, òun gbọ̀n, òun rẹ́rìn bí ẹni tó já búrẹ́dì sí lẹ́nu. You cannot add serious questions. Àwọn question òpònú tí bàbá Tinubu wá tó ń yan fáńdá fún afárá fún yín, tó ń fún yín lánsà. Ǹjẹ́ bí bàbá Tinubu pé sọfí disgrace pé Traoré, ọmọ 36 year old, ló rubbish gbogbo leadership ECOWAS wọn? Ẹ bèrè pé kí ló dé? Ẹ bèrè pé bó ló ti rówó tó ń ra plane 150 billion, tó ń ra yacht? Kí ló fẹ́ fi yacht ṣe? Bàbá tí ò gádà, gbogbo owó tó ń yá, bó ló ti rò pé a fẹ́ rí? Ṣé ẹ bí pé wọ́n lọ ní 17, ó ní 17 oil well? Ṣé ẹ bí pé bàbá Tinubu, ṣé tòótọ́ lẹ́ni tẹ́ ẹ bá ní, báwo lè ṣe get ẹ̀? Ṣé ẹ ní refinery ní Malta? Ẹ lè bí, torí ẹrù ń bà yín, ẹ fẹ́ kán gbé yín pa. Ìgbà wo lẹ̀ ní kú? Death is a necessary end. It will come when it will come. A coward will die many times before his or her death. Òun ló ń ṣe ìwọ bàbá, kí ló ń porúkọ ẹ? Reuben Abati. Ruben gan ò tiẹ̀ ń ṣe orúkọ gidi.
Arántí Rúbẹ̀nì nínú Bíbélì, òun lọmọkọ́mọ, ọmọkọ́mọ, ọmọ rádaràda játijàti tó ń gorí bẹ́ẹ̀dì bàbá ẹ̀ lọ lọ ṣe pálapàla. So ẹni tó fún ẹ lórúkọ yẹn gan o, bí ó dẹ̀ fit ẹ, torí èèyàn ìwọ náà bí alábọ̀dé kan ló máa jẹ́, bí saboteur oníkòmọkòtò. Ẹ̀yin ò ṣe gbẹ́rù fáyé lọ, kó lọ fún ní gbogbo, kó lọ nà lẹ́gbàá ọ̀rọ̀. Ẹ gbẹ́rù fáyé lọ, ẹ gbé ayọ̀ lọ, ìwọ ló lọ àbàtì ass kissers, ass lickers tí gbogbo yín ṣe bíi mọ̀ náà nù. So tọ́ba níta ló win nìkan, bàbá Tinubu floor gbogbo yín, ẹ̀yin stupendous bastards tẹ́ kóra yín jọ. Ẹ kóra nu yín lọ́kẹ́ lọ park to one side. Bàbá Tinubu, ìwọ máa rí máa bo, ẹ máa jẹ yánnayànna nù yà. Ẹ̀yin ará mi, kò jù báyìí lọ o. Inú mi dùn pé lẹ́nìí à ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí olùgbàlà Jésù Kristi tàbí nílùú Nazareth. Kó lọ́n kó jẹ́ kí orí ẹ̀ kó ṣe wá, kí àánú ẹ̀ kó máa bá wa, kó gbé wa délẹ̀ lérí. Àní ṣubú dànù. Ẹ̀yin èèyàn mi, ọdún tuntun tó ń bọ̀ yìí kò ní dì wá lẹ́rù lọ, àtèmi àtẹ̀yin àti àwọn aráalé wa àtàwọn ìbátan wa. Olúwa wa ní gbé ọ̀dàlẹ̀ lẹ́yìn, ojú máa tí ọ̀dàlẹ̀ ni. Àwa ọmọ Ọlọ́run, a máa rí ìyọ́nú Ọlọ́run, a máa délẹ̀ lérí. Ń ṣe wá bẹ́ẹ̀ ni, a ní sin ọmọ olókùú pẹ̀lú iye. So mo kí yín, mo yìn yín o, màá máa rí yín bá o. Ẹ ṣé gan, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Each time tí mo bá wá, tí mo bá wo kínní, màá rí i pé ẹgbẹgbẹ̀rún yín ti wò ó. Ẹ bá mi máa spread díẹ̀, kẹ́ máa pín bí abẹ́ ibi tá a ti ń pín àárí ẹyọ kan bí méjì nínú àwọn àgbàránù yìí, àgbà òfò yìí tó máa yíwà padà. Kan yíwà padà ní o, ṣùgbọ́n tó ń bá yíwà padà, ẹjọ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́táwọ́ òní à nígbẹ́nu wa dákẹ́, a máa ro ẹjọ́ wọn fún Ọlọ́run títí Ọlọ́run máa fi dá wa lóhùn. Bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Thank you. Have a blessed Christmas. Bye bye.